Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
So please, mo tó gúnyán yín kéré. Ṣé nǹkan tí mo sọ yìí? So if I tell you I'm coming and I don't come on time, it's not my fault, please. I've told you, mo máa ń ṣiṣẹ́, I work as well. I work. So please bear with me. It's not that I come on, I tell you I'm coming and I don't come, please. It is not me, please. I beg you in the name of God. Kò ń ṣe pé mo gúnyán yín kéré. Ṣé nǹkan tí mo sọ yé yín? I'm so sorry. Ṣé ti gbọ́? Yín tó gúnyán yín kéré o. Yeah. Welcome on board, everyone. I want to appreciate everyone that has been waiting for me. It is not because it is not an intentional thing, yeah? It's just because I have been very busy. Like I'm always telling you all, ẹ má bínú, I don't want to drop this hair. It's really touching me. Ó ń bí mi nínú gan. Ntí ẹ̀mí tó ń rán mi ní makeup ọ̀ràn ọ̀ràn òṣì, makeup ọ̀ràn lọ́ṣì. Good afternoon, everyone. Welcome on board. We are waiting for TikTokers. I think they are gathering our viewers. Yeah, I'm so sorry. Whenever I tell you I'll be coming out, I knew I promised you all yesterday that I'll be coming out this morning, that I will give all day to you this. I said I was going to give you all my day today. But please, you all have to bear with me. I am not lazy. I don't beg. Am I communicating? It is not an intentional thing to ignore you all or to pretend like I don't know you all are waiting. I knew I told you people, ẹ má bínú sí mi, ẹ má bínú. I can see people saying, "We have been waiting, we have been waiting." I'm so, so sorry. It is not that I will tell you I'm coming out, and I really wish to come out in the morning. But the problem I'm having is that I work as well. I work. Iṣẹ́ alẹ́ dẹ̀ ni máa ń ṣe. Ṣọ́rọ̀ mi ti yé yín. Iṣẹ́ alẹ́ ni máa ń ṣe. I'm not lazy. I don't beg people for money. Ṣé nǹkan tí mo sọ yé yín? So that is why. So you can imagine me working in between working and doing this show. Iṣẹ́ alẹ́ dẹ̀ ni máa ń ṣe. Ṣe mo kọ́ sọ pé nǹkan waking night. Kọ́ ni kíyàn máa sùn tí mo dẹ̀ máa ṣe gbogbo nǹkan yẹn tí mo tún máa ṣiṣẹ́. So please, I'm sorry. It is not an intentional thing. I won't tell you I'm coming out and I will ignore you all. I'm so sorry. Ṣó ti yé yín? I really don't want to, I really want to come in the morning. But tí mo dé láti ibi iṣẹ́ láàárọ̀ yìí, I had to sleep. I cannot cheat nature. It's telling on me. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé mo pé ẹ̀mí tó bá dẹ̀ wà láyé tí ò bá break down, ẹ̀mí yẹn ló máa ṣe chat fún yín, ẹ̀mí yẹn ló máa wá justice for Mohbad. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń fẹ́ sùn bẹ́ẹ̀. I was so tired. Ẹ má bínú sí mi. I'm so sorry. Mi tó gúnyán yín kéré, ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, I'm so sorry. It is not an intentional thing. I really wish to come out this morning. Ká bẹ̀rẹ̀ látàárọ̀ dalẹ́, but ẹ má worry. A máa jọ parí ẹ̀ ni. Ẹ ṣáà gbé popcorn, kẹ́ gbé everything. I'm so sorry. Okay? So it is not an intentional thing. Yes, I want to welcome you all. Happy weekend. Happy Saturday. God bless you. For all your time, all your time, your data, everything you have been using, your blood, your strength, everything in you all you have been using to watch Justice for Mohbad, to know the next thing, please. I want to say thank you all on behalf of Baba Mohbad, on behalf of everybody that is truly for justice for Mohbad. I say thank you, thank you, thank you so, so much. God bless you. I appreciate you all from the depth of my heart. Mi ní wá yín tì. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ justice for Mohbad ló máa parí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Am I communicating? Thank you so much. Welcome on board.
Without wasting much of your time, Facebook, I think you all saw my chat, my title. Instagram, you can't see my title. TikTok, you can't see my title. But my title is Damola, Mohbad's auntie, Mohbad's sister, Mohbad's mom's sister, and Wunmi. Those are the people we want to talk to this evening, yeah? But before I start my chat, I want to make you laugh. I heard something yesterday, and I want to make you all laugh this morning, this afternoon. I will play this, I will play our land, our real estate advert. Then I want to play something for you. Then we start. It's so funny. I said I'm not the one that is going to listen to it alone. Please, have you wear your bulletproof? Because many people said we should be speaking in English. And my English is a straight bullet. So please get your bulletproof, get your Googles, so that the straight bullet is not going to touch you where you don't expect. Yeah? So you wanted English and to give you English. Yeah? So I will implore you all watching me now to, I will implore you all watching me to, what's happening? 1 minute. Yeah. I will implore you all that are watching me to, yeah, sorry. Come on. Yeah, I will implore you all watching me to please get your bulletproof, because Oyibale, oh Jesus Christ, you'll be asking me pé what happened? Ṣé dandan ni kí BJ sọ òyìnbó ni? Yeah. So yeah, I want you all to listen to something. I'm sorry. Yeah. So they said I should speak English. You have to manage my English because I don't know how the English. Oh, Jesus Christ. I want to show you guys something. But when I thought I took the picture of the lady. Yeah, I saved it. Where am I gonna get it? Okay, 1 minute. Let me play this for you first. Let's see what's happening behind. Our bless you. Ẹ jọ̀ọ́, ṣógun láyé ni. Báwo làwọn tó wà lẹ́kọ̀ọ́ ṣe ń cope? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Báwo ló ṣe máa ń cope? Because mo ti lo wig yẹn. I've used the wig. I'm like, it won't affect me because whenever we are, tá bá ti wà ní, whenever we are in summer time, yeah, tá bá ti wà ní summer time, ó máa ń difficult gan. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Fine, we are in summer time. Wig yẹn, ó ń jẹ́ kó rú mú mi. Mo ti manage. You all can see me the way I've been touching it. Mo kàn yọ wèrè dànù ni. Ṣógun láyé ni. It's not about beauty. It's about the way you look after yourself by the special grace of God. It's very warm today, honestly. Mi lè para mi. I cannot come and kill myself. I'm so sorry. Just manage this like this. I cannot kill myself. Ṣé ti gbọ́, thank you for tuning in. God bless you. Mo fẹ́ play nǹkan kan ni. Mo dẹ̀ ń wá kíní yẹn mi ìdẹ̀rí. 1 minute, Facebook. I just want to pick something from here. I'll come back. Ṣé ti bùlá tó ti máa lọ ṣe ń sìn. Ṣé ti pé wọ́n dánú bí mi lọ́sàn-án rẹ̀. Yeah. Facebook, ẹ má bínú. Mo fẹ́ yẹ kẹ́ gbọ́ nǹkan kan ni. Facebook, I'm sorry. I'm not wasting your time.
Facebook, I'm sorry, ẹ má bínú. Facebook, sorry. I'm sorry, I'm not, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi gbọ́ nǹkan kan ni, mo fẹ́ jẹ́ kó jẹ́ mi nìkan ni máa gbọ́. Okay, let me go back. Please be patient with me. Ṣé ti gbọ́? Now, I want to welcome you all. Yesterday, it was a bit hot, yeah? Baba came out, Baba put a press. No, I can't, I don't know, Sister Bolaji, ẹ má worry. I will look for it and post it, and I really want you all to listen to it because mommy, I won't off it. Don't worry, ẹ jẹ́ ká start, ẹ má worry, because of data, àwọn tó wà Nigeria, ẹ má worry. We started yesterday after Baba came out to talk on my chat. Yeah. You know Wunmi and his dumb and her dumb followers, because of who they are, they will always look for something to cover up what was happening, what has happened. Please, where, oh Jesus Christ, TikTok tún ti bẹ̀rẹ̀. I'm not in for this afternoon. TikTok tún ti bẹ̀rẹ̀. Yeah. Yeah. TikTok tún ti bẹ̀rẹ̀. Ẹ ṣáà má bínú sí mi, ẹ má bínú. TikTok tún ti bẹ̀rẹ̀. We will wait, yeah? Now, so yesterday, after we had okay, ó tún ti pàdé, má bínú, please just bear with me. Ibi la máa dàgbà sí lẹ́yìn, ẹ má worry. Yeah. So yesterday, ẹ ti mọ̀ pé you know that, ẹ wọ, ẹ jẹ́ kí n sọ Yorùbá, ẹ jẹ́ kí n sọ Yorùbá. Ẹ̀yin tẹ́ bá ẹ lọ change kí ni, ẹ jẹ́ ìsọ Yorùbá mi, ẹ jọ̀ọ́. I'm gonna give you all my YouTube account because yesterday they tried to hack my account, my Facebook account. Am I communicating? For good 1 hour. After tí mo wá fẹ́ padà lọ, wọ́n lock me out. Thank God for two authentication. Mo tún fi two authentication yẹn sí. Wọ́n tún ní kò wọlé. 1 hour. Not fi wọ́n mú mi lọ off ni wọ́n gba page mi. But thank God I was able to take it back. So I'm gonna give you my YouTube page. Mo fẹ́ fún yín ní kọ́ máa sọ pé ọ̀rọ̀ Mohbad ló lọ fi ń gba, ló lọ fi kérò jọ. No, this is me. I have been myself. People have been talking for years. Immediately Facebook come up. Immediately tí Facebook bẹ̀rẹ̀ mo ti ń sọ̀rọ̀. Yeah, YouTube. Am I communicating? I would have gone on YouTube. Yeah. And another thing is that many people are copying, taking. See, I told you my followers on YouTube is just 50 people. Many people are using my Facebook to monetize on YouTube. And ọ̀nà kan dẹ̀ làwọn èèyàn. That is one way people are making money to feed their family. So that's why I don't want to take their feeding from them. They can use my video. I don't care. Immediately I go on YouTube, you know, they can't stream my video again. They can't use my video again. And mo dẹ̀ fẹ́ gbàjẹ́ lẹ́nu anybody. So I'm a very considerable people. Ṣé Yorùbá ẹ ṣe rántí lánàá tá ṣe show tán, I put some updates between Baba and Baba Falana and Mohbad.
Baba Mohbad. There is a reason for it. But that reason, I will tell you later. I'm not going to talk about it, but just let's leave it like that. Ṣó ti yé yín? It's just a distraction. Yeah? So just leave that like that. Number two, you know, whenever Baba come out to talk, whenever Baba come out to talk, Wunmi and his Wùnmí rí pé kò sọ́nà àbáyọ fóun lánàá. Wùnmí wá lọ gbé olórí burúkú Dàmọ́lá aláyé bàjẹ́, olórí burúkú tó jẹ́ pé kò níṣẹ́ lọ́wọ́. We are going to be talking about them this afternoon. Dàmọ́lá tó bọ̀tà mi, gbogbo yẹn bá mi confirm, ṣé ẹ rí update yẹn? Ṣé ẹ rí update Dàmọ́lá yẹn? Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rí update yẹn? Ẹ̀yin tí Facebook, ṣé ẹ rí update yẹn? Dàmọ́lá yìí, òun ló jẹ́, màá fi fọ́tò ẹ̀wọ̀n yìí sìn. Àbúrò Wùnmí ni Dàmọ́lá, sorry, ẹ̀gbọ́n Wùnmí ni Dàmọ́lá. Òun àti Wùnmí ló bí sínú ilé Adébánjọ. Ṣé ń gbọ́ mi? Ẹ̀gbọ́n Wùnmí ni Dàmọ́lá. Ṣé nǹkan tí mo sọ yìí? Facebook, if you cannot love and like, they will continue flagging and you'll be missing. Ṣé ń gbọ́ mi? Àná tá gbé nǹkan jáde, Wùnmí ti rí pé everybody came out for her. Now, immediately, ṣe rí Dàmọ́lá yẹn ní ẹ̀gbọ́n Wùnmí. Dàmọ́lá yẹn, báǹkì tó ti ń ṣiṣẹ́, Mohbad ló bá wáṣẹ́. Wòye olórí burúkú ẹ̀ náà ríṣẹ́. Mohbad ní gbogbo wọn depend ló lórí. Mohbad ló ń bọ́, ló ti ń jẹ, ló ti ń mu. Until ìgbà tí Mohbad, ibi tí Mohbad ń kówó sí, báǹkì tí Mohbad ń kówó sí ló ti bá olórí burúkú ìwáṣẹ́. Ṣé ń gbọ́ mi? Ta lè ṣiṣí máa gbè? Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n máa ka nǹkan tó sọ. Tí bá ti ń ka nǹkan tó sọ, màá máa no. Sis, she's not Mohbad's friend. I've sent this picture to Baba. Baba sọ pé ẹ̀gbọ́n Wùnmí ni, yes. Ẹ̀gbọ́n Wùnmí ni, sis, it's not Mohbad's friend. I've confirmed from Baba. I said this real picture, not this. Gbogbo ẹ̀ ní rí bá ti ṣe, ẹ̀ ní rọ́nà gbégbà. Lórúkọ Jésù, ẹ máa ṣọ́kú ni. Àdàbí tí bá lọ sí chat ẹni lọ, tí bá lọ flag yín. Now, ẹ jẹ́ kí n ka nǹkan tó kọ. Mọ́lá ló kọ kínní, ẹ̀gbọ́n Wùnmí. Ó ní if lawyer had danced to ìgbà tí Mohbad kú. Ẹ̀gbọ́n Wùnmí ti confirm fún wa pé lóòótọ́ ni lọ́ọ̀yà wà níbẹ̀ nígbà tí Mohbad kú. Ó ní tóun bá sọ nǹkan tí bàbá béèrè inú ilé yẹn. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ sọ tẹ́lẹ̀? Àbúrò Wùnmí, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ sọ? Kò lè wà against Wùnmí. Ó máa gbèjà Wùnmí ni. Olórí burúkú Mohbad ló wáṣẹ́ fún un. Just because ẹ bá mi bèrè pé níbo nìyá láyà ẹ wà ìgbà tí Mohbad kú. Ẹ bá mi bèrè lọ́wọ́ Dàmọ́lá yìí pé kí ló dé tí ò sọ̀rọ̀ ìgbà tí bàbá ti ń sọ̀rọ̀ látijọ́ yìí. Ṣé ọmọ reason tí tó lórí burúkú wọn fi ń bọ́ta tó ń sọ̀rọ̀ sí? Just because wọ́n sọ pé autopsy Mohbad is inconclusive. Lójú wọn, wọ́n rò bí pé wọn ò ṣẹjọ́ mọ́. Ṣé mo pé lórí burúkú illiterate ni wọ́n? Ìtorí ẹ̀ ní gbogbo wọn ṣe ń sọ̀rọ̀ sí láti help community. Bàbá ń try láti help community by bringing upcoming artists in Ikorodu to Mohbad to sign them up. Nǹkan tí bàbá yìí sọ nìyẹn o. Ó ní nǹkan tí Mohbad ń ṣe fún bàbá ẹ̀ nìyẹn. Ẹ jọ, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀? Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀? Ó sọ pé nǹkan tí bàbá ń ṣe fún Mohbad yẹn pé this is a man tó máa ń mú àwọn èèyàn wá láti Ìkòròdú Tí ó máa mú wá fún bàbá kó sign ẹ̀. Bàbá ń ṣe dáadáa ni. Ó wò pé ibi tí Mohbad dàgbà sí, Mohbad láwọn ọ̀rẹ́ bẹ̀ tán jọ dàgbà tán mórí kọ. Ó dẹ̀ mú wọn wá pé kí Mohbad sign wọn. Ẹjọ́, ṣó pọ̀ jù fún nǹkan tí bàbá ń ṣe? Ṣó pọ̀ jù? Olórí burúkú Dàmọ́lá yìí, Mohbad ló fi síṣẹ́ o. Ẹ bá mi máa gbọ́ lọ. Ó ní since we all decide to wash our dirty linens. Dàmọ́lá, dirty linen wo ló ní lẹ́yìn kó wá gbé dirty linen bí Wùmí ṣe pa Mohbad jẹ, wá gbé síta? Olórí burúkú ọmọ, ẹ̀yin tẹ́ máa pòfo mọ́ ìyá yín lójú. Ó ní bìkọ́ aláyé bàjẹ́ yìí ni wọn ò ní lẹ́nu ọ̀rọ̀ ẹgbẹ́ nǹkan tó sọ mí. Ó lóhun tó jẹ́ pé tí bàbá bá ti wá sílé Mohbad, Mohbad máa ń ròhùn kóhun lọ ra Bacchus wine wá lọ́ba léńdé tí bàbá bá ti wá. Ẹjọ́, ṣé nǹkan tó pa Mohbad ní ni? Àwọn wo ló ń gbé nǹkan iná? Àwọn wo ló ń gbé ọ̀rọ̀ àwọn olórí burúkú yìí? Who are these people? Àmọ́ àwọn nọ̀nà títì, àmọ́ àwọn aṣèrè yìí. Tí ò bá ń ṣe Mohbad àti bàbá Mohbad tó kó wa sí yánmayànmá ta wà nù ẹ̀yìn. Wọ́n sọ pé kí ló pa Mohbad? Òun sọ pé tí bàbá bá ti wá kí ọmọ ẹ̀, ìwọ ni Mohbad máa ń rán lọ sọ́ba léńdé kó lọ máa ra ọtí wá fún bàbá. Ẹjọ́, ṣọ́rọ̀ nìyẹn? Ẹjọ́, ṣé ọ̀rọ̀ nìyẹn? The same thing. Ẹ̀yin lovers mi, ẹ máa ṣoríire. Ṣeré yẹn, ọmọ kan aláyé bàjẹ́ tó jẹ́ pé tẹ́ bá lọ wò wọ́n, àwọn tó ń follow pọ̀ ju ẹni tó ń follow wọn lọ. Àwọn ọmọ onípátá kan fọ́sẹ̀ kan, àwọn ọmọ onípátá bíi pátá ìyá àvátà, àwọn ló ń come for bàbá. You will not see any sane person coming for this man. Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní 8 months gone, alhamdulillahi rabbil alamin. He will be the most wicked and most careful. Ó sọ pé òyìnbó yìí ò yé mi, ṣé mo pé wọn ò gbóyìnbó, so I can't read this. Anyway, ẹ jẹ́ nǹkan tí mo lè kà ń bẹ̀. Anyway, nǹkan tí mo lè mú jáde ní nǹkan tó sọ yìí ni pé wọ́n sọ pé àwọn ń kówó Mohbad jẹ. Ó ní bàbá ló jẹ́ priority ní inú ayé Mohbad. Ẹ jọ̀ọ́, báwo ni bàbá ṣe jẹ́ number one priority? Nǹkan tó mì pé number one priority ni pé kí Mohbad tó fún anybody ní nǹkan, bàbá ló máa ń kọ́kọ́ fún. Dàmọ́lá ò ní ṣe oríire fún nǹkan tó sọ yẹn. Tí bàbá bá jẹ́ number one priority nínú ayé Mohbad, bàbá ò ní máa live in abject poverty. Odindi ọmọ celebrity, ṣé ń gbọ́ mi? Tí bàbá tó bá jẹ́ pé bàbá ní number one tí Mohbad máa ń tọ́jú kó tó tọ́jú anybody nínú ìdílé yẹn, that man will not be in abject poverty. Ẹ wo condition JK, ẹ máa débẹ̀, ẹ bá mi concur sí nǹkan tí mò ń sọ. Okay, no, there is something wrong with it because he lied. Ṣé ń gbọ́ mi? Ọmọ mi lówó ń sìn. Ó sọ pé Mohbad lówó, ó ti di celebrity. Dàmọ́lá sọ pé Mohbad ni bàbá máa ń kọ́kọ́ fún ní nǹkan kan tó fún anybody nǹkan, òun ní number one nínú ayé bàbá ẹ̀. Gbogbo àtọ́mọ àwọn wà láyé, àwọn máa fún wa ká lọ́wọ́ 200,000 lówó tó pọ̀ jù tí Mohbad fún bàbá ẹ̀. Ṣé mo bẹ̀rẹ̀ chat, mo máa ń sọ wípé Mohbad gan, ó ti ara bàbá ẹ̀ ṣe Ọlọ́run, kò tọ́jú bàbá ẹ̀ rárá rárá rárá. I'm saying it with my full chest. Mohbad ò tọ́jú bàbá ẹ̀ rárá rárá. Báwo ló ṣe ẹ̀?
200,000 lówó tó pọ̀ jù tí Mohbad fún bàbá ẹ̀ láyé ẹ̀. Odidi celebrity. Tó ń kó mọ́tò, tó ń rago 17 million, tó ń náwó bó ṣe wù ú. Ìwọ wá sọ pé Mohbad ní priority nínú ayé bàbá ẹ̀. Bàbá Mohbad ní priority nínú ayé bàbá ẹ̀. Bàbá Mohbad tó jẹ́ pé ṣàbẹ̀ pé ìbínú gbogbo yín rínú ilé ẹ̀ńjọ́ tó lọ fídíò ẹ̀, ṣe rántí? Ìbínú yẹn ló mú bàbá sọ pé ìyàwó ibi tí mò ń gbé kò fún mi lówó kankan. Bàbá yẹn, mo sọ fún yín, accumulated anger ló mú bàbá yẹn sọ bẹ́ẹ̀ yẹn ipe mo jù yín sílẹ̀ láti oṣù 3, ẹ̀ ń ṣorí burúkú kiri. Dàmọ́lá iná ọmọ ọ̀tá ni o, ọmọ ọ̀tá lọ́pẹ́ o, ọmọ ọ̀tá ni. Ṣé ń gbọ́ mi? Mohbad ò tọ́jú bàbá ẹ̀ rárá rárá. I'm saying it with my full chest because ló ń control inú ilé yẹn. Wùmí ló máa sọ̀gbà tó máa fún bàbá lówó. Wùmí ló máa sọ pé kó má fún bàbá lówó because Mohbad ò tọ́jú bàbá ẹ̀. So Mohbad ò kí ń ṣe bàbá Mohbad ò kí ń ṣe priority. Gbogbo ẹ̀yin ilẹ̀ jẹ́ priority nínú ayé Mohbad. Ẹ bá mi dìyẹn mú. Dàmọ́lá tún wá lọ sọ pé ìgbà tí bàbá dé ní sínú ilé níjọ́ tí Mohbad kú, ó ní bàbá ń béèrè YouTube account. Dàmọ́lá ò ní ṣe oríire fún ipò owó bàbá yẹn títí títí òun parọ́ mọ́ ẹ̀ ní ṣe oríire. Ṣe bá ń lò Tecno phone, bàbá ṣẹ̀ṣẹ̀ ní bàbá ò mọ nǹkan tó ń jẹ́ YouTube rárá rárá. Ṣé kìí sọ fún yín, bàbá ò mọ̀ pé Mohbad gan lówó. Bàbá kàn mọ̀ pé mò ń kọrin ni. Ìsìn tí gbogbo wa ṣẹ̀ṣẹ̀ ń pariwo bàbá ní number one nínú ayé Mohbad. Ẹ jọ, ẹ bá mi bí wọ́n pa Mohbad nìyẹn. Bàbá tí ò lè operate YouTube account, TikTok ẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí fún ni, Instagram wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí fún ni. Ìwọ wá sọ pé ìgbà tí bàbá dé jọ, ìgbà tí bàbá challenge lọ́ọ̀yà ńjọ́ yẹn, lọ́ọ̀yà ò ṣe fẹ́ náà rẹ̀ sọ pé ó lè ní bàbá, bàbá fẹ́ gbowó YouTube ni. Ẹ wo rọ́tọ́ ló ń pa. Ẹ wo rọ́tọ́ ló ń pa. Bàbá tí ò mọ nǹkan tó ń jẹ́ YouTube, bàbá tó yẹ pé bó ṣe déjọ́ yẹn, òkè ló lọ. Wọ́n tún sọ pé bàbá jí chain Wùnmí. Bá jẹ́ tí bàbá bá jẹ́ priority nínú ayé Mohbad, wọ́n á fún bàbá yẹn ní fóònù gidi. Ẹ wò mí bí ṣe wà. Àwọn tí ò tán mọ́ mi rárá, wọn ò tán mọ́ mi o. Every 2 2 years la máa ń lo fóònù nílùú yìí. Every 2 2 years bá ti pé, mo máa ń fún àwọn èèyàn ní fóònù gidi ni o. Ká má wàá sọ Mohbad tí bàbá ẹ̀ jẹ́ celebrity, kò má lè ra fóònù gidi. Mo ń ṣáàjì fóònù yẹn ní, má bínú. TikTok tún ti lọ, ẹ ṣáà ní sùúrù, ṣẹ gbọ́? TikTok tún ti lọ. Mo ń bọ̀, ẹ má bínú, ṣẹ gbọ́? Yeah. Yeah. Ẹ má bínú sí mi o. Yeah. Yeah. Ṣé nǹkan tí mo sọ gbogbo yín yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ jọ̀ọ́, báwo ni bàbá ṣe fẹ́ mọ̀ nípa YouTube? Ó ṣe jẹ́ pé lọ́ọ̀yà ni bàbá máa máa béèrè nípa YouTube? Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ yẹn ṣó align? Ṣé ọ̀rọ̀ yẹn? Damola, come here, please make it make sense. Damola, make it make sense. Bàbá dé, wọ́n sọ pé ọmọ ẹ̀ kú. Bàbá tó yẹ pókè ló lọ, wọ́n pè pé kó wá wo ọmọ ẹ̀. Ẹ wo bí bàbá yẹn ṣe rí. Bàbá, bàbá, I'm so sorry, bàbá look so unkempt nígbà tí Mohbad gan wà láyé. Bàbá yẹn look so unkempt. Look at his house. Ilé yẹn dàbí, ẹ má jẹ́ kí n bú bàbá oní bàbá. Ẹ dẹ̀ sọ pé bàbá yẹn òun nìkan, òun ní number one nínú ayé ọmọ ẹ̀.
Bàbá wa wọlé ńjọ́ yẹn, bàbá tó yẹ pé ó lọ sókè, ó lóun rí ìsun ẹ̀jẹ̀, ó lóun sunkún, wọ́n pé òun kò máa bọ̀ nsàlẹ̀. Ẹjọ́ ìgbà wo, Dàmọ́lá, make it make sense. Lójú àwọn mélòó mo mọ̀ pé máa parọ́ ná ni bàbá ti sọ pé ẹ fún mi ní YouTube password. Kí ló kọ bàbá pẹ̀lú YouTube password? Wùnmí ló operate. As a matter of fact, Wùnmí ti hack phone Mohbad. Gbogbo nǹkan tó wọnú phone Mohbad, ṣàbẹ̀ pé gbogbo yín sọ pé wọ́n jọ ń lo password. Wùnmí àti Mohbad ò ever lo password. Wùnmí hack phone Mohbad. So gbogbo nǹkan tó wọnú phone Mohbad, ó ń wọ ọ̀dọ̀ Wùnmí. Ṣé ń gbọ́ mi? Mohbad ò sílì láti bá Wùnmí lo password. Gbogbo nǹkan tó wọnú phone Mohbad, ó ń wọnú fóònù Wùnmí, because Wùnmí ti hack ẹ̀. Nǹkan tíyàwó Wàsíù ṣe fún Wàsíù, ṣe rántí tó fi tí Wàsíù fi lé síta, ìyẹn Emmanuela. Now, Dàmọ́lá, make it make sense. Mohbad kú, bàbá wa dénúlé, ó wá ní kọ́ fóun ní password. Ẹjọ́, kí ló dé tó jẹ́ pé lọ́ọ̀yà ni bàbá máa lọ bá? Dàróṣà tó jẹ́ ẹ tó súnmọ́ Mohbad, bàbá òbí ní password, bàbá òbí àdúrà ní password, bàbá òbí Wùnmí ní password, lọ́ọ̀yà ni bàbá wa lọ bí ní password. Dàmọ́lá láì Dàmọ́lá and you, mo dẹ̀ ti bèrè olórí burúkú tó sọ̀rọ̀ yìí o. Wọ́n sọ pé alẹ́ ló dé, alẹ́ pátápátá ló dé, kò sí bẹ́ẹ̀ látàárọ̀ tí Mohbad ti kú. Ẹni tó bọ́ta tó wá ń sọ̀rọ̀ ẹjọ́, ẹni tó sọ pé ọmọ ẹ kú, ṣé nǹkan tó máa kọ́kọ́ béèrè nìyẹn? Ẹ fún mi ní password YouTube. Kí ni bàbá mọ̀ tó ń ṣe lórí YouTube? Kí ló fẹ́ wò lórí YouTube? And I see some gullible Nigerians supporting these evil people, saying pé bàbá olè ni wọ́n. Make it make sense, please. Make it make sense. Àwọn yẹn lẹ̀ lọ́yà tó jẹ́ pé once in a while ló ń rí. Àwa bàbá wa lọ́yà ni bàbá máa wá lọ bá. Dàmọ́lá, irú ẹ̀ yìí kò hóòdì omi o. Olórí burúkú ni gbogbo yín. Kí ni bàbá fẹ́ fi YouTube ṣe? Ṣó fẹ́ kówó nu YouTube ńjọ́ yẹn ni? Ṣé YouTube jẹ́ safe tí Mohbad kówó sí? Ṣó jẹ́ bank account Mohbad? Àbí ṣó jẹ́ ibi tí will wà? Olórí burúkú Dàmọ́lá, Mohbad kú, ẹ̀ pé bàbá ẹ̀, ẹ pé àfáà, ẹ pé lọ́yà. Ṣé lọ́yà ló fẹ́ bá yín gbé Mohbad lọ sí burial ground ni? Àbí lọ́yà ló fẹ́ bá yín lọ gba police report lọ́wọ́ ọlọ́pàá? Ẹ pé lọ́yà, ẹ pé àfáà, ẹ wá sọ fún mi sí pé bàbá dé, ó béèrè YouTube account. Make it make sense. Ẹ ní ṣe oríire. Dàmọ́lá, ikú máa pa ẹ́, ó máa ṣọ́kú mọ́ ìyá Ìjùmọ̀kẹ́ lójú ni. Aláyé bàjẹ́, ọmọ àlẹ́, ọmọ òfò. Ìwọ sọ pé o fẹ́ drag bàbá mẹ́tàlá ẹ̀ ò tí tó bẹ́ẹ̀. Dàmọ́lá, CCTV mi á tẹ̀lé ẹ, wàá lóò ṣerú ẹ̀ mọ́. Dàmọ́lá, èmi tí mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ni. Dàmọ́lá, ẹ má gbàgbé pé Dàmọ́lá ẹ̀ báǹkì ló ti ń ṣiṣẹ́. Ó mọ̀ nípa owó Mohbad, ó rí gbogbo bí owó ṣe ń wọlé fún Mohbad, gbogbo nǹkan tó fẹ́ gbẹ́sẹ̀ lé nìyẹn. Olórí burúkú wa sọ pé bàbá, ṣé ọ̀rọ̀ tó sọ yìí ṣó make sense? Ṣó make sense? Ṣé ọ̀rọ̀ tó sọ yìí make sense? Olórí burúkú ẹ̀yin, ẹ̀yin aṣèrè ẹbí, ẹ̀yin olórí burúkú ẹbí, ẹ̀yin àṣìtánì ẹbí, ẹ̀yin ẹbí tó jẹ́ kó máa sòkò àṣìtánì fún abẹ́ ẹ̀rọ. Olórí burúkú ṣàkí ń ṣe bí ọ̀rá bọ́ síta kó túbú bàbá yẹn. Ìyá ẹ̀ lóhùn òbèrè tó bẹ́ẹ̀. CCTV mi ti ń wá kiri látàná yẹn. This is not a threat, it's a statement of fact. Enough is enough. Eye for eye nísìn. Tó bá bí ìyá ẹ̀ dá tún bọ́ta kó bú bàbá yẹn. Dàmọ́lá, ìwọ báwo? Àti ẹ̀yin gbó lórí burúkú mi pé Mohbad ń do. Ìwọ báwo? Ìwọ báwo? Ẹ deprive bàbá yẹn pẹ̀lú oúnjẹ ọmọ, ó tún ọmọ tún kú tó, ẹ tún fẹ́ parọ́ mọ́. Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Kí ló dé tẹ burú báyìí ná? Ẹ̀rọ ọjọ́ àti sùn ni, ẹ̀rọ ọjọ́ tẹ máa wà bẹ́ẹ̀ tí ò ní séyàn kankan mọ́.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ gangan nílé ayé tàwa iná? Ìtorí ìjẹkújẹ ẹ ní conscience ni. Dàmọ́lá, má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Tó bá bí ẹ̀dá fún bàbá ní update, màá sọ fún ẹ pé mo lè wà nílùú òyìnbó, bọ̀ wá ló ṣerú ẹ̀ mọ́. I swear with my mother's grave. Tún fún bàbá ní update. Tájá bá ń sín, yóò jẹ́ kó mojú olówó ẹ̀. Tó bá tiẹ̀ sọ pé ń wa tọ́ sí bàbá lára, Dàmọ́lá kò ń ṣe bíi tiẹ̀. Ìyá ẹ̀ Dàmọ́lá ò ní ṣerú ẹ̀ mọ́. Wàá ló béèrè tó bẹ́ẹ̀. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin olórí burúkú játijàti, ẹ̀yin aláyé bàjẹ́. I will confirm his bank. I will confirm everything about him and I will come back to you. Ẹ má worry, ẹ fi gbogbo ẹ lẹ̀ fún mi. Ẹ má worry. Ẹ̀yin olórí burúkú. Tẹ́ bá mọ gbogbo ojú tó wà lára yín, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ìyẹn nìyẹn. That is that. Now mo fẹ́ lọ síbì kan. Ẹ má bínú. Kí lorúkọ woman yẹn ná? Jùmọ̀kẹ́. Ṣé Jùmọ̀kẹ́ ló ń jẹ́? Àbúrò ìyá Mohbad, kí ló ń jẹ́? Kí làbúrò ìyá Mohbad yẹn jẹ́? Play fídíò yẹn fún yín ní kẹ́ gbọ́. Kí lorúkọ àbúrò Fọláṣadé? Ẹ ṣé. Yeah. Mo fẹ́ play fídíò kan fún yín kẹ́ gbọ́. Àìbò ni fídíò yẹn wà? Mo rí sí yín náà. Bó ni fídíò yẹn wà? Ẹ má bínú. Yeah. Mo fẹ́ play fídíò Fọláṣadé fún yín, àbúrò ìyá Mohbad. So a máa analyze fídíò yẹn. Ṣé ti gbọ́? Now, ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pé Wùnmí ní síta tí Mohbad bá ti ká Wùnmí pẹ̀lú ọkùnrin, Mohbad ò lè sọ̀rọ̀ because nǹkan tó fi ń threaten ẹ̀ nìyẹn. Ṣé ń gbọ́? Ṣé rántí? Ẹ bá mi confirm tẹ́ bá rántí. Ṣé rántí pé mo sọ fún yín pé, ṣé rántí pé mo sọ fún yín pé Mohbad na Wùnmí blue black? Ṣé rántí? Dàmọ́lá wà nù lẹ́njọ́ yẹn ìgbà tí Mohbad nà. Ìgbà tí mo sọ̀rọ̀ yẹn, many people ń béèrè lọ́wọ́ mi pé báwo ni Mohbad ṣe máa na Wùnmí tó tún máa record. Now this is what happened. Dàmọ́lá wà nù lẹ́njọ́ yẹn. Dàmọ́lá ló record wọn. Fídíò yẹn wà lọ́wọ́ Dàmọ́lá, ó wà lọ́wọ́ Wùnmí. Fídíò yẹn ni Dàmọ́lá àti Wùnmí ló máa fi ń threaten Mohbad ipe àwọn máa báyé Mohbad jẹ́ bí ayé little frosh tó bá bọ́ta sọ nǹkan kan. Dàmọ́lá ní fídíò yẹn lọ́wọ́. Ó ní àìmọye owó tí Dàmọ́lá ti fi fídíò yẹn gbà lọ́wọ́ Mohbad. Àìmọye owó tí Dàmọ́lá ti fi fídíò yẹn gbà lọ́wọ́ Mohbad. Ẹ jọ̀ọ́, ṣé bàbá Mohbad jẹ family àwọn Wùnmí lówó ni? Gbogbo yín rántí fídíò yẹn yìí wà lọ́wọ́ Dàmọ́lá dìsín. Wọ́n ní Dàmọ́lá máa kọ pé Mohbad báyìí, a ní ṣé rántí bó ṣe na Wùnmí ńjọ́ yẹn? Fídíò wọ́n fẹ́ lójoojúmọ́. Dàmọ́lá máa pé Mohbad, Mohbad, mo need 100 million, sorry, mo need 50,000, mo need 200,000, mo need 1 million. Wọ́n fi ń blackmail ẹ̀. Now ẹ má gbàgbé pé trenches ni Mohbad ti ń bọ̀, ibi tí ò sí oúnjẹ, tí ò sí nǹkan kan. Mohbad ti tọ́ ìyàwó, ó ti tọ́ ìṣẹ́wò. Kí obìnrin wá bọ́ta kó sọ pé òun á ba ayé ẹ jẹ́. Ṣẹ̀dọ̀mẹ́ pé yìí tẹ̀ wá lórí social media, ẹ fẹ́ gbọ́ pé ọkùnrin na obìnrin. Ẹ má gbàgbé pé Kàrímọ́ sọ fún wa pé àti Wùnmí, wọ́n Wùnmí àti Kàrímọ́ sọ pé Mohbad máa ń mu gbó, ó máa ń mu tibítibí. Mo ń sọ fún yín lẹ́nìí pé Mohbad mú lóòótọ́, but Láti 2021 ni Mohbad ti stop gbogbo kinní yẹn. Ọtí nìkan ni Mohbad máa mu. I am telling you this from reliable source. Mo sọ fún yín pé something is going on. Tí n bá ti get gbogbo information mi, I will come out and put it out there. All eyes are on them. I'm telling you this now. But ẹ máa wo bó ṣe ń lọ. Mohbad ò mugbó láti 2021. Tí Bella Shmurda alábẹ́ yíyọ́, onídìí yíyọ́, tó bá ti lọ sílé Mohbad lọ́jọ́ máa mu sìgá. Ó mu coke, ó mu gbogbo ẹ̀. Tó sọ pé ṣẹ́rí ìtorí ẹ̀ lọ ṣe lè wá sọ fún wa pé drug tí Mohbad mu ló pa. Mohbad ti stop láti máa mu drug láti 2021. Bella Shmurda ló máa ń wálé. Tó bá wálé bẹ́ẹ̀ yẹn, wọ́n á jọ bọ́ síta, wọ́n á mu sìgá. Mohbad ò mu drug, kò mu, kò tiẹ̀ mu drug rí. Igbó wọn ló mú yẹn. Ó mu sìgá dáadáa tẹ́lẹ̀, ṣùgbọ́n ọtí ló sọ pé ó ń sìn. Ọtí ó mu dáadáa, ó mu ọtí gidi gan. Yes, Mohbad ò mugbó. 2021 ló ti stop. So mo mọ̀ mo mi ti sọ pé igbó ti fẹ́ yà ń wèrè, ipò fẹ́ gbé lọ sí ṣe rántí pé òǹkàrímọ́ sọ lọ́dọ̀ Daddy Freeze, ó lóun máa ń prescribe oògùn tó máa lò fún ipò wọ́n fẹ́ gbé lọ sí ilé àwọn wèrè. Ṣe rántí pé tòró jẹ́ celebrity, wọ́n ní kó máa treat ẹ̀ nínú ilé, ipò lòun máa ń prescribe oògùn fún. Ṣe rántí? Fọláṣadé, àbúrò ya Mohbad, wá analyze ẹ̀ fún yín. Ṣe ti gbọ́? Yeah, the flagging is.